Ẹ dákun, ẹ jẹ́ yẹ̀rù wa wò dáadáa o. Ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe o. Àwa sí náà láyé ni o. Àsìkò tá a bá ti mọ̀ pé tọlọ́run ni tọlọ́run náà ni ká fi ṣe o. Àlè déwájú Ọlọ́run ká máa wá sáré. Èèyàn máa ń farabalẹ̀ níwájú Ọlọ́run ni. Àbí ta ló ṣẹ̀dá rẹ̀? Tá ń fún ọ lálàáfíà tó ń lò. Ìdúró tó dúró tá ń fún lálàáfíà náà. Làákàyè tó fi ń kírun tá ń fún ẹ. Ojú tó fi ń rí na, etí rẹ tá ń fún ẹ, ẹnu tó fi ń sọ̀rọ̀ tá ń fún ẹ. Ó wà déwájú Ọlọ́run, ó tún máa tún kánjú. Níbo ló ń kánjú lọ? Ebi ń tó wá ṣe láyé náà nìyẹn ni. Ibo wá sí lọ́n láyé ni. Níbo ló ń kánjú lọ? Ẹ máa farabalẹ̀ kírun. Ànábì ní gbèrú sókè, tó bá wí tó wí tán, ó tún wá tún dúró pa, ó farabalẹ̀ lórí ìgbò. Ọ̀rẹ́ ṣe wá lọ bí forí kanlẹ̀, ó farabalẹ̀ ń bí forí kanlẹ̀, ó wàá jókòó, ó farabalẹ̀ ń bí ìjókòó. Gbogbo ẹni tó bá jẹ́ pé àti rùkú ló ti lọ síbi ìforí kanlẹ̀, ìwọ ò kírun o, exercise ló ń ṣe o. Gbogbo ẹni tó bá forí kanlẹ̀ ń bí irun tí yóò forí tí yóò jókòó dáadáa láàrin ìforíkanlẹ̀ méjì tó fi lọ lè foríkanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, o ò kírun o, ò ń ṣeré ni o, ò ń ṣeré ni o. Láàrin ìjókòó yìí, láàrin ìforíkanlẹ̀ méjì, èèyàn máa ní rọ́bìk firili, rọ́bìk firili, rọ́bìk firili. Tó bá tún mọ nǹkan mi gẹ́gẹ́ bí Allahumma, ìyọ́ Ọlọ́run, ìfirili, foríjì mi, wàrúhámúní, Kẹ́mi, wàhdíní, sàmànà mi, wàáfíní, fún mi ní àlàáfíà, wàrúsùkúní, bòmí láṣìírí, ṣe àrísìkí fún mi. Gbólóhùn márùn yìí èèyàn á máa wí láàrin ìjòkó, níbi ìjòkó tó wà láàrin ìforíkalẹ̀ méjì. Ànábì níbẹ̀ ni kò wá sí máa kí gbogbo ọ̀run rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á ṣọ́ra dáadáa o. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ní sọ fẹ́ nìkan yìí pé àlọ́ òkírun ṣe ẹ. Ẹ dákun, kí wọ́n ní wàá pàdé Ọlọ́run jọ tó bá pàdé rẹ̀, kínú rẹ̀ tún máa dùn pé ah, tó bá yẹ pé ní wákàtí márùn-ún mo mọ̀ pé mo pass, bó tún yẹn náfìlà gan kọ́lọ̀ wa ní ah sorry, kò sí irun nínú àkọọ́lẹ̀ rẹ̀, kò sí irun nínú àkọọ́lẹ̀ rẹ̀. Bó lọ sọ pé ọjọ́ màá sì máa rí fún ẹ, ẹ rí pé eribu ti báyàn. Adúrú wàhálà yìí, adúrú wàhálà yìí tó o lè má kírun márùn lójoojúmọ́ lákàkọ̀ kan, gbogbo àsìkò tó filẹ̀ kó wá déwájú ọlọ́kọlọ ni ah sorry, ìwọ kírun, bó lọ àti kí. Ara ìṣe tó lómi máa ń ṣe nù wọn náà ní ká máa wò yín wọ̀hún lórí irun. Ẹlòmí owó bí kankan yín bá kọjá yóò gbéra bá kọjá. Èyí wo bomi lóyún irun, ṣàìtọ́nù ń bànú rẹ jẹ́ nìyẹn. Ṣàìtọ́nù ń bànú rẹ jẹ́ ni tó bá ti ń wo bomi lórí irun, ṣàìtọ́nù ní gbalada rẹ. Ẹ mọ̀jà ṣe bẹ́ẹ̀.